إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم. يا طالب العلم والإسلام سير لهما.
آمين.
فيضا من الحصل ريان تصدهر.
آمين.
راسي السياق.
قبر أحمد على جسد لم يبلى قبل ولا يبلى. أناديك يا خير الخلائق والذي به ختم الله النبيين والرسل، وإن جاء بعد الأنبياء مؤخرا، لقد كان قبل الأنبياء مقدما. لك الحمد يا مولانا على كل نعمة، لك الحمد يا مولانا على كل نعمة، ومن جملة نعماء قول لك الحمد. تراني أراني عند قبرك واقفا يناديك عبد ما له غيركم مولى، فلولاك لا والله ما كان كائن ولا يخلق الرحمن جزءا ولا كلا، ولم يخلق الرحمن جزءا ولا كلا. نبي الهدى لولاك لا يعرف الهدى، ولولاك لم نحرف حراما ولا حلا. سلام عليكم يا أئمة ديننا، كذا نجبا دين فينا أكرم. أحيي جميع الحاضرين بحفلة، كذا الحاضرات بالسلام أسلم. سلام خصوصا للذي هو شيخنا أيا صالح يا واعظ القول مكرمي.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
فذاك بخاري وروى حق مكرم.
Ẹ̀mí wọn. Bẹ́ẹ̀ni, àmín.
أطال إليه عمر شيخ معصم.
Àmín. Àmín, àmín.
فما لي لا أنخ على خطائي.
Ogun Ọlọ́run.
وقد بارزت جبار السماء. قرأت كتابه وأزويت سرا.
Má jẹ́ àfa wọn máa burú Ọlọ́run.
لازم بريتي ولزوم راي.
Má jẹ́ wọn ṣe déédéé àgbà.
بلائي لا يقاس به بلاء.
Má jẹ́ ká kó ṣe déédéé wọn Ọlọ́run.
وهذا تدل على شقاء.
Ọlọ́run o.
فيسلي إلى ما قال ربي إلى النيران ذوقوا المراي.
Àlẹ́ sábẹ̀. Ọmọ Musa yìí tá a fẹ́ bẹ̀. Tá a fẹ́ pè tó ju wọ Ọlọ́run.
فهذا كان يازين مرارا.
Musa yìí. Ṣe déédéé àgbákò.
ويزعم أنه من أوليائه.
Àmín.
تصنع للعباد ولم يريدني.
Dáàbò bò wọn Ọlọ́run.
فكان يريد بالمعنى سواي.
Àmín.
وكان يريد بالمعنى سواي.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Àmín.
آمين.
Ààrẹ ní bá wa sàmí.
آمين.
Lẹ́yìn àdúrà
Insha Allah.
fún àwọn àlùfáà wa tí wọ́n ti lọ, kọ́nà wọn bá wa kẹ́ wọn.
آمين.
Kó bá wa gẹ̀ wọ́n.
آمين.
Àkọ́kọ́ òde wa ní wíwá nìyí.
Bẹ́ẹ̀ni.
Mo kí àwọn àfáà. Bàbá kámẹ́rà gbé kínní ìrànwọ́ jẹ́ máa rí kábíyèsí. Gbé sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Àkọ́kọ́ wá òde wa nìyí. Ẹ jẹ́ ń kí àwọn àlùfáà ká tó kí yín. Ẹnjú àlìkèyàmà ẹ̀yin ọ̀kàwọ́ sẹ́yìn rojọ́ báyìí wájú Ọlọ́run. Ẹ̀rù palaba ẹjọ́. Àmọ́ àwọn àfáà wọ́n free. Èéṣe táwọn àfáà fi free. Bàbá Sọ́dẹ̀yìndé ń bọ̀ á kí yín fa. Wọ́n lọ́rẹ̀ẹ́ tímọ́tímọ́ bàbá wa Ọbásanjọ́ ní ń bọ̀ wá kí yín. Ọlọ́ọ̀rẹ́ tẹ́ ẹ ṣe fún bàbá wa oníjòkó. Níjọ́ tilẹ̀ dì í sà ń bọ̀ ń bẹ̀. Bàbá wa àlùfáà àgbà lórí ìjòkó. Mo kí yín púpọ̀. Gbogbo ohun tí ìjà padà sí ibú Ọlọ́run ò ní jẹ́ ẹ mọ́.
Àmín.
Ọlá bàbá wa alẹ́ àlórí. Ọlá àyà tó bí àfa wa àgbà babalágége alẹ́ àlórí.
رحمه الله.
Ẹ ní nájà àbànújẹ́.
آمين. آمين.
Ẹ̀rí bá a ti ń wò yín láàrin wa, inú wa wá ń dùn.
Allah.
Àgbàpá ń wo Sheikhana Adam Abdallah Al-Alori. Ẹ sì pé rọ̀dí Allahu ta'ala anhu.
رضي الله تعالى عنه.
Àmín.
Ìmọ̀ wò yín láàrin wa bàbá wa. Ọkàn wa gbàgbọ́ pa àwọn Sheikhana Kamaluddin Habibullah Al-Arif Billah.
لم الحياة.
Ẹ sì pé ẹ sì àdúrà fáwọn àfáà ní.
رضي الله تعالى عنه.
Ìmọ̀ wò yín bá a ti ń wò yín mọ̀ pa àwọn gbogbo àwọn ẹni Ọlọ́run kọ́lá ń wo Sheikh Abdulrahim Aminullah.
رحمة الله عليه.
Àmín.
Ní wíwò tá ń wò yín. Mọ tàtàrà yín kí gbogbo àwọn àlùfáà.
Kéèsì àwa àfa bàbá wa oníjòkó, kéèsì àwa àfa ò lé wájú Ọlọ́run. Níbi táwọn àfa kún ti jìyà wájú Ọlọ́run, kéèta ni tiwọn. Ǹjẹ́ Ọlọ́run ń dá kéèta? Àwa àfa tó pin wọn ni wọ́n jòkó. Kódà kéèta fẹ́yìn olówó, kódà fáwọn ọlọ́lá, Ọlọ́run ọ̀dá kéèta fáwọn ọba. Inú ìyà táwọn ọba àlú ọ̀jẹ̀, àwọn tí ọba àlú ọba jìyà 30, àwọn àjòyè wọn ni ó jẹ bíi àwọn jẹ bíi 28, ọba ọjẹ méjì péré.
La ilaha illallah.
Torí gbogbo nǹkan àwọn àjòyè ní rí. Àwọn nǹkan kan ṣẹlẹ̀ lọ́dọ̀ àlífà wa Abdul Yakini lónìí púpọ̀ yìí tí rírí nítorí tí ń kiri kí n tí ìpàdé baálẹ̀ tó jẹ́ dàda rí. Onílà kọ́kọ́ baálẹ̀ dàda. Kọ́dà ọmọ tí ń káyàn ọmọ tí wọ́n ń pè ní coverage lọ́ọ́ ká baálẹ̀ dàda kí wọ́n mọ̀ pé ẹni tí à ń wínú ọ̀wà current. Ń tí rí bá mo tún kábíyèsí tó ní agbára kábíyèsí àwájú kò tí lónìí ẹni baálẹ̀ dàda. Ń tí rí baálẹ̀ àfin rí ń tí rí yìí a sì tún rí bá a sì tún a tún máa rìn kí a tún pàdé òun náà. Tọ́lá ìrìn jìnnà láì rí abuké ọ̀kẹ́rẹ́ àṣebíyàn bá rìn jìnnà dáadáa kọ́lá yóò rí afọ́jú ọ̀kẹ́rẹ́.
Allah.
Baálẹ̀ dàda lọ ń kàn ní tí rí rí. Ẹ̀yin àlùfáà, mo kí yín púpọ̀. Ẹ kú jẹ́ káyé ọmọ jẹ́ ayé bí ẹ bá sẹ̀yìn àfáà tẹ sẹ́kù. Ẹ̀yin ìjókòó, ayé ọba ti parẹ́. Ọsẹ ká àwọn àfáà kan, àwọn bàbá wọ̀nyí, àwọn bàbá wálé àlórí tá a jókòó tì, ọsẹ kù wọ́n lè rí ilẹ̀ ẹlẹ̀. Khalifa wa Abdul Yakin ní wọ́n ń béèrè pé talẹ̀ ni Ọlọ́run. Shehu Shazali Zambo
Radiyallahu ta'ala anhu.
ẹ̀rí bí n bá ń ṣe wáàsí rẹ̀ àtúntùkún. Ọlọ́run ní kí Shazali ó lò wàràwàràwàràwàrà, Ọlọ́run ní òní pẹ́ láyé. Amẹ́nu wọn tó lò náà ayé òní gbàgbé tálíkì àmọ́ Ọlọ́run èdè. Nbọ̀lẹ́dẹ́ tẹ̀ bá sígá Shehu Shazali. Àfàwà àwọn tó mọ pa aláàfà láyé mọ́, àwọn tó lè mọ̀ pé ó wọn láàfà láyé mọ́. Ṣé Abdulkadiri dákùndé ńlẹ̀ ǹdẹ àfà Abdulkadiri ẹ̀rí waziri àfà Shazali nù.
Allahu sir.
Gbogbo kò síbi àfà Shazali ń lọ táwọn èèyàn mọ̀. Òde wo làáfò ní lọ, òde wo làáfò lọ, àwọn tó mọ̀ ní. Ẹ kú rọ́jú pé àfà ti lọ, ẹ jókòó lẹ̀. Mo kí ọ̀rẹ́ mi náà Abdulrasaki Melo, ọ̀rẹ́ bí ọmọ ẹ̀yà. Àwọn tí mo tẹ̀lé àfa Shazali nù, ajánásì lòun, ajánásì lèmi. Ọlọ́run bá ń sórí ẹ̀, Ọlọ́run bá ń sórí ẹ̀ fún Melo dáadáa Ọlọ́run.
Àmín.
Àmín.
Àfa wa tí ń gba owó lọ́wọ́ àwọn ẹ̀ àfa wa dáadáa ńlá ńlá tó wá sọ̀rọ̀ ẹ̀ di ráìdù yìí. Ẹ̀ ní pé bẹ́ẹ̀ bá wò dáadáa òun náà ohun àfa Shazali náà lòun náà ń lò. Ọlọ́run ni ọlọ́mọsà kẹsẹ́ Shazali.
Àmín.
Àmín.
Àmọ́ pé ò ní pẹ́.
La ilaha illallah.
Allah.
Ọlọ́run tètè mọ̀ Shazali tètè mí ó ti àfa ó lọ ó ṣe wáàsí náà, àwọn wáàsí tí ò sí pé kílè yẹn ń wí wáàsí gidi yóò sì kára bó ti túùnì náà ni ó ní bá ń kí Ọlọ́run la kò sí bẹ́ẹ̀ bá fi náà jó àfa Shazali nígbà tí ń bá ń kí Ọlọ́run lọ́wọ́ kò ní mọ̀.
Tó kára.
Ọlọ́run ní kò ní pẹ́. Mọ̀mọ́ bí tí mo fẹ́ tò sí láti jẹ́ náà n ò ní jẹ́ ọpẹ́. Ẹ̀rí Ọlọ́run bá wa kẹ́ Shazali Zambo,
Àmín.
Àmín.
bá wa kẹ́ àfa wa àgbà Nakibul Ashraf,
Àmín.
Àmín.
kọjá mi Nakibul Ashraf tó ní ogun
Àmín.
Àmín.
ọlá Qur'anul Azim.
Àmín.
Àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run, ọlá wọn láyé bẹ lọ́run fún bàbá wa oníjòkó. Bàbá wa oníjòkó, Ọlọ́run kó dúró tì yín.
Àmín.
Ní tó ti mú yín wẹ̀kún já òkun tọ̀hún tí bàbá wa Sódẹ̀yìndé ní ṣé ìwọ lọ́ọ́ jẹ́sẹ̀ ń tẹ̀ ń wá ní ẹ̀ sì rí. Bàbá ti wò pé báwọn bá ti rin Ọbásanjọ́ ń kàkí ibi àwọn bá ń lọ ní ọ̀lọ́tọ̀rọ̀ rẹ̀ làwọn. Ìjọ náà bàbá wa Sódẹ̀yìndé ò ṣe kéèta, bọ́bá ṣe kéèta ni ẹ̀ ní sínkò tẹ wà lónìí. Àìṣe kéèta bàbá wa Sódẹ̀yìndé, àwọn àgbà dáadáa irú wọn ti ń tán lórí ilẹ̀. Irú àwọn sùn bàbá wa Sódẹ̀yìndé ti ń tán lórí ilẹ̀ ẹlẹ̀.
Ẹ̀yọ kọ̀ọ̀kan báyìí lẹ́ẹ̀ máa rí nínú ìlú kọ̀ọ̀kan tí ó dúró tìyàn òun kí ọ̀jọba fa ó sì dúró tẹni tó fẹ́ jẹ́ ó rí ó débẹ̀ ibi tó ń lọ òun náà lèmi náà ń lọ. Àwọn bàbá Sódẹ́yìndé la rí. Àwọn kan bẹ wọn ò sin lọ́hùn, wọn ò kírun, ìyá wọn ò ní pọ̀ lọ́dọ̀ Ọlọ́run, àníyàn wọn dáa, Ọlọ́run wọn kàn nà wọn lẹ́gbàá bíi mẹ́fà péré pé ò kírun gbà tó ń bẹ láyé, wọn kàn náró àwọn bàbá Sódẹ́yìndé yìí ní àbá wà lè jẹun náà. Wọn kàn fún wọn lẹ́gbàá mẹ́fà péré pé ò sìn mí ìwọ̀n yìí, Sódẹ́yìndé ò sìn mí ìwọ̀n yìí, Ọlọ́run máa la lè jẹun náà. Ńgbà wọn níwà, ńgbà wọn dáa, ńgbà wọn fẹ́ ti ń dáa tí wọ́n fẹ́ fọmọnìkejì wọn. Bàbá Sódẹ́yìndé tẹ́ẹ̀fì ná tán bí owó, Ọlọ́run ò ní jẹ́ sunkún ìbànújẹ́.
Àmín.
Ọlá àyà tó bí yín, ọlá àbá tó bí yín.
Allahumma àmín.
Wọ́n mọ̀ pé tí n bá ṣàdúrà yín, tí n bá dákẹ́, kábíyèsí ò ní bínú pé ọ bí ò tiẹ̀ ṣàdúrà fẹ́mi. Wọ́n mọ̀ pé wọn ò ní bínú pé ẹ̀ ń tọ́ ṣàdúrà fún ni èèyàn nù. Ìlú tá a wà yìí wọ́n burú púpọ̀, kò sí bí wọ́n ti sin lọ́hùn tó wọ́n tún máa ní nǹkan mi. Wọ́n ní nǹkan mi, wọ́n máa burú gan. Ọlọ́run jẹ́ ó dáa fún yín. Bàbá wa oníjọkọ̀ fi jókòó, mo kí yín púpọ̀. Ọlọ́run jẹ́ mi yín ó gùn, kó ṣe yín ní arúgbó jọ̀kújọ̀kú ọba.
Àmín.
Má jẹ́ kánjú lọ.
Àmín.
Gbogbo àwọn ìyá wọ̀nyí kẹ́ ẹ lò wọ́n débi kọ́ má sí fẹ́rẹ́mù wájú àti tìsàlẹ̀ mọ́.
Àmín.
Àmín.
Ẹ̀rí kábíyèsí wa wojú wọn ní àmín àmín. Àwọn ọkùnrin àìpẹ́ kú, àmọ́ lágbàá kú. Àwọn obìnrin àmọ́ pẹ́ kí wọ́n tó kú, àmọ́ ìrìn àjò wọn kúrú. Ẹ wo bọ́lá òun ti pín. Bẹ́ẹ̀ tún gbé múndíá fún kábíyèsí oníjòkó ní tí wọ́n tún lògbó. Ọlọ́run jẹ́ mi yín gùn dáadáa.
Àmín.
Ọlọ́run mọ́ pàlú ìjẹmọ́ yín lérí.
Àmín.
Gbogbo nǹkan dáadáa tí wọ́n máa ṣe sílùú yìí, Ọlọ́run jẹ́ ó jẹ́ gbà yín ni wọ́n máa ṣe.
Allahumma àmín.
Ọlọ́run Qur'anul Azim.
Àmín.
Ẹ dákun ẹ sáámi fún kábíyèsí.
Àmín.
Àmín.
Mo wá kí olóde òní tó kó gbogbo wa wá, Khalifa Abdul Yakin. Òbéèrè onítalẹ̀ ni Ọlọ́run. Ọ̀rọ̀ ló béèrè yìí. Ẹ bá ń pa àwọn ẹni Ọlọ́run dà nọ́mbà wánù, èmi ò sínú wọn. Nọ́mbà wánù bọ́bá ṣàánú mi lókun. Àwọn ẹni Ọlọ́run láwọn àwàkan lọ́dọ̀ tẹ́fì mọ̀kẹ́ ẹni Ọlọ́run ni. Ẹ mọ̀ ẹni Ọlọ́run lélẹ́yìí. Àwọn àwà wo ni? A'udhu billahi minash shaitani rajim. Àfàgbà bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀yin náà ẹ bá wa parí ìtókù ni.
بسم الله الرحمن الرحيم.
Ó rí mọ́gbà bẹ́ẹ̀ ni wọlé ìtakùrẹ̀, mọ́gbọ́n tó wí ọkùnrin yìí ń bọ̀, mọ́gbà bẹ́ẹ̀ ń wọlé. Ẹn tó kù tí mo fẹ́ kí nísìn lọ́jà ìsàwùsù bìláì. Ẹni tó kù tí mo fẹ́ kí òun ni bàbá wa Ṣífì máa.
أدام الله حياته.
Bẹ́ẹ̀ bá wọnú ìlú yìí bí ọba ṣàdúrà Ṣífì máa mú, ó ṣe déédéé ẹni tó dúró tí ò ṣe bismillahir Rahmanir rahim.
الله.
Ẹ dákun bàbá wa Ṣífì máa mọ màmá fi ti yín sí rìsáàfù ni. Gbogbo ẹni tó bá wọnú ìlú yìí wá tí ọba kí yín, ó ṣe déédéé ẹni tó dúnra kò ṣe bismillahir Rahmanir rahim.
الله.
Mo kí yín púpọ̀. Àfàbìyẹ̀kínì nítorí ọ̀dálẹ̀ yìí pọ̀, owó ló sì ná, Ìsìláàmù ní alówó àmúlòsì ni wá. Àwa tá à ń bẹnu Islam, alówó àmúlòsì ni wá, ahun ni wá, a sì ń sowó lófò. Mùsùlùmí mi ń bẹ, ó sì kówó pamọ́ kówó pamọ́ títí ńgbà tí ó kú ẹnìkan mọ́ bí owó wà.
لا إله إلا الله.
À ń sowó lófò. Kírísítẹ́nì anáwó wọn sọ́nà tó dáa. Kírísítẹ́nì mi ò wo ṣọ́ọ̀ṣì pé kí lẹ fẹ́ àní ọ̀dà òun fún wọn 10 million, wọn ò sì ní pariwo ẹ̀, wọn sì kọ́ ṣọ́ọ̀ṣì tán nísìn. A kọ́ Central Mosque ìlú mi 30 ọdún ìparí ẹ̀dùn. Olówó sì ń bẹ nínú ìlú náà, ọlọ́lá sì ń bẹ nínú ìlú náà, bọ̀rọ̀kìnní ń bẹ nínú ìlú náà tó jẹ́ mùsùlùmí. Bàbá sí imam ntẹ́ bá ṣe lónìí Inna lillahi Ibadan futana.
Inna lillahi Ibadan futana.
Taraku dunya wa khafu al-fitana.
Taraku dunya wa khafu al-fitana.
Nazaru fiha falamma alimu.
Nazaru fiha falamma alimu.
Annaha laysat al-hayy watana.
Annaha laysat al-hayy watana.
Ja'aluha lujjatan wattakhadhu.
Ja'aluha lujjatan wattakhadhu.
Salaha al-a'mali fiha sufuna.
Salaha al-a'mali fiha sufuna.
Gbẹ̀fún dàngánà kí wọ́n bí wá bí ó rí wí ná. Inna lillahi Ibadan futana.
Inna lillahi Ibadan futana.
Àmọ́ wa tún ọ̀sẹ̀ bá ti tún náà ṣe nù. Inna lillahi Ibadan futana.
Inna lillahi Ibadan futana.
Taraku dunya wa khafu fitana.
Taraku dunya wa khafu futana.
Ẹ máa tún ṣe wa khafu fitana.
Wa khafu futana.
Bàbá kábíyèsí lónìí, àwọn kan sì wù àwọn máyé, wọ́n di máa yé, wọ́n ń fàyè rọrí, wọ́n ń fàyè tayín, wọ́n ń wù ayé lẹ́wù, wọ́n ń wù ayé ní bàtà, wọ́n ń dé ayé ní fìlà, wọ́n ń jẹ ayé ló ń jẹ ha. Inna lillahi Ibadan futana.
Inna lillahi Ibadan futana.
Taraku dunya wa khafu fitana.
Taraku dunya wa khafu futana.
Halima Abdulyakin nílùú Ìjókòó ọmọ wa ń lọrin. Àwọn kan mú ayé náà wọ́n sọ di bẹ́ẹ̀dì, wọ́n sì ń sùn lé lórí. Bàbá wọn níjókòó, àwọn kan wọ àwọn máyé náà, wọ́n máa ta àwọn ọba kan wọ́n ní ìgbà ọdún ọdún kan ní bàbá alábàbà ọba òun dà. Ìgbà àgbà ọdún wa ń jọdún kan ẹ̀ mọ́ tí ń jẹ́ ìgbà ni. Wọn alábẹ́rẹ́ yóò dùn kínní. Abẹ́rẹ́ ọba àwọn olódi abẹ́rẹ́ rí jẹ́ ẹ gbọ́. Àbá ń tàn yín. À ń tàn yín ni. Bẹ́ẹ̀ ti mú lọ́wọ́ òun kò lóye dókínní. Ẹ jù ú lẹ̀ ni.
Inna lillahi Ibadan futana.
Ọ̀yá ìdàngẹ́nà inna lillahi Ibadan futana.
Inna lillahi Ibadan futana.
Bàbá wọn níjókòó, àwọn kan máa ń bẹ ẹrù Ọlọ́run ni wọ́n. Wọ́n gbọ́n púpọ̀. Nígbà wọn gbọ́n ni kí ló jẹ́ àpè wọn lẹ́ni tó gbọ́n rí. Àṣẹ taraku dunya wa khaful fitana.
Taraku dunya wa khaful futana.
Wọ́n gbáyé jù lẹ̀, wọ́n fi ayé lẹ̀, wa khaful fitana, wọ́n bẹ̀rù fìtínà. Kí ni ń bẹ, kí ni fìtínà ti ń bẹ lára ayé rí? Bàbá wọn oníjókòó bọ́jọba fìtínà ẹ gbọ́dọ̀ sáré báyìí. Fìtínà ti ń bẹ lára ọba ǹjẹ́ ẹ̀ mà bẹ́ẹ̀ bá sáré ti ń lo bí oṣù kan, ẹni ọba kan mọ̀ pé Ọlọ́run ò ní jẹ́ ọgbádùn, yóò sì máa wá kí yín. Fìtínà ti ń bẹ lára ọlá lára ọba nù, òun náà wá kí yín. Kọ́dà yóò wọ oògùn lọ, wọn á ní fisápò sáti fọwọ́ kàn lérí ibi ó sùn sí pé kábíyèsí ẹ pẹ̀lẹ́, wọn á ní kò ní dìde. Torí tí mo kó òun lòun kàn tó wọn jọba ni wọ́n fi pé bọ́ba ti rí ọba wọn tilẹ̀kùn ni. Ẹnìkan ò lè débẹ̀ lẹ́yìn àwọn ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀, wọn ò ní jẹ́ nìkan wọlé tọ̀ wọ́n mọ́. Ẹbí mi ni nígbà wọn bí bàbá rẹ̀ tán, tóun náà fẹ́ jọba, yóò pa oníjókòó nù. Yóò pọ̀ bọ́ ọlọ́ba nù. Àti inna lillahi Ibadan futana taraku dunya wa khafu fitana nazaru fiha falamma alimu annaha laysat hayyan watana ja'aluha lujjatan wattakhadhu salihal a'mali fiha sufuna.
Inna fi dunya.
Ń bọ̀ gbé bàbá rẹ̀.
Inna lillahi Ibadan فطنا.
Kéwú sòro ni.
Adamallahu hayatakum.
Kéwú sòro njẹ́ àwa náà kọ̀ mọ́ jánásì. Ah, wọ́n bá ń di máìkì mú wájú àfa mi báyìí, mo kéré, gbogbo ẹ̀ ń gbọ̀n. Wọ́n wí nǹkan mi bí ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún mo tí ì rí wí. Ọwọ́ àdọ̀bẹ̀ lónìí. Àṣekí àtọ̀là tó pé o, àforíjìn lọ́pọ̀lọpọ̀. Ẹ wí.
Ìkẹ́ àtọ̀là tó pé o, àforíjì lọ́pọ̀lọpọ̀ o. Ìkẹ́ àtọ̀là tó pé, àforíjì lọ́pọ̀lọpọ̀. Kó lọ bá búdúrà yìí mi, ó ní wá sí àgbáyé àfáwà dáadáa.
Àwọn àṣírí kan bẹ tá àfa mi láàrin èmi àtàfà mi, àwọn àṣírí kan bẹ ǹ tí ìfẹ́ sọ fáyé. Wọn mọ kéwùgbà náà.
Allah.
N tá àfa mi ò wá fọmọ ẹ̀ tó bí. Kí ni nǹkan náà? Wá sí nbẹ ńlọrin nbẹ mo ti fẹ́ tu gbogbo ẹ̀. Kí là sọ lè mi àtàfà mi àtọlọ́hún nínú yàrá rẹ̀ nípa ilé wọn. Kí lọ wá fẹ́ sọ fẹ́ ká yé ọmọ péde ọ ni? Mo ní mo fẹ́ lọ Cairo ni. Gbogbo àwọn classmate mi wọ́n ti lọ. Ọ̀dà ìwọ́dà wọlé wá, kí ló wá ṣẹlẹ̀ nínú ilé? Igi àdọ̀là tó pé o.
Àforíjì lọ́pọ̀lọpọ̀ o. Ìkẹ́ àtọ̀là tó pé o, àforíjì lọ́pọ̀lọpọ̀ o. Kó lọ bá búdúrà yìí mi, oníwàásí àgbáyé àfáwà dáadáa.
Bàbá oníjòkó, ẹ jẹ́ ń gbé yìí nìjúlẹ̀.
No.
Ń sọ̀rọ̀ nípa ayé lọ́wọ́. Tálẹ́ ni Ọlọ́run, òun ni tọ́píìkì wa, táwa lẹ́ni Ọlọ́run rí.
Inna lillahi Ibadan futana.
Ibẹ̀ dájúdájú ibẹ̀ àwọn ẹ̀dá kan wọ́n gbọ́n.
Taraku dunya wa khafu alfitana.
Wọ́n gbáyé wọ́n sì jù ú lẹ̀. Wàháfò lè fìtánà, wọ́n ń bẹ̀rù fìtínà tí ń bẹ lára ayé ni. Bàbá wa oníjókòó olówó fìtínà ni, ó ní ìjàgbọ̀n, kò ní ìjàgbọ̀n. Èèyàn jẹ́ èèyàn ìjàgbọ̀n, èèyàn jẹ́ nǹkankan ìjàgbọ̀n, èèyàn ń lọ ilẹ̀ ń rọ́ àdánwò, èèyàn ń lọ ẹnìkan ọmọ pé ń lọ fìtínà, wọ́n bá ró jẹjẹ àdánwò, bó o sì rí jẹ àgbákan, bó o bá rà sọ̀wọ́ àdánwò, bó o sì rí pààrọ̀ ìjàgbọ̀n.
Inna lillahi Ibadan futana. Taraku dunya wa khafu alfitana.
Taraku dunya wa khafu fitana. Ẹ̀yin ìjókòó àwọn tá a wí. Wọ́n gbé ayé jùlẹ̀, wọ́n wá ń bẹ̀rù fìtínà. Kí ló tún wá wí?
Nasaru fiha falamma alimu.
Ẹ̀rí báwo nazaru fiha falamma alimu.
Nasaru fiha falamma alimu. Anna laysat lihayyi watana.
Àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run, Khalifa Abdul-Yakini tó kó wájọ níjú ìlú ìjókòó lónìí níwájú bàbá wa oníjókòó fi jókòó, ọba dáadáa, ọba Abdulaziz. Bàbá wa sọ́dọ̀ ìdè Ọbásanjọ́ kọ̀sàdédé rí gbogbo ohun tí ń rí láyé ní dáadáa lónìí. Àfáàgbà ń borí Amiru Shuarada máa bọ̀ ní máa bọ̀ àríyọ̀nù Abdulwahid àríyọ̀ àfáàgbà ńlọ́sàdúrà nú ebi Ọbásanjọ́. Àáfàá ló lóyún tí ń bẹ nù rẹ̀ ni, oyún tí ń bẹ nù rẹ̀ ni, ẹni tí ó darí ayé ní ọ̀jẹ̀ oyún Ọbásanjọ́ sì ń bẹ nù ya rẹ̀ ńjọ́ náà. Ṣéwù tá àbí owó kìíní hùn dákun wí bákan.
Mo dúpẹ́ pé mo ní ààrẹ tó fi wá tún tèmi ṣe. Mo dúpẹ́ pé mo ní ààrẹ tó fi wá tún tèmi ṣe. Bí a ò bá ò wá rí, bóyá lọ́mọ ò sórí rẹ̀. Tún tèmi ṣe bí a ò bá ò wá rí, bóyá lọ́mọ ò sórí rẹ̀. Ọbásanjọ́ ní ààrẹ ló jẹ́ bàbá ń sòrìrè. Ọbásanjọ́ ní ààrẹ ló jẹ́ bàbá ń sòrìrè. Mo dúpẹ́ pé mo ní tó fi wà tó tèmi Ṣe bí a ò bá wà ní bóyá lọ́mọ. Bàbá wọn ní wàásù àgbáyé, wọ́n sọ fún mi wípé láyé bàbá wa Tájúlé Àdábì, ẹ máa gbọ́rọ̀ wa. Bàbá ń kọjá lọ́jọ́ ọjọ́ kan, wọ́n fẹ́ ṣàlùwàlá, wọn ò rómi láti fi ṣàlùwàlá. Obìnrin kan yọ sí wọn nínú oyún lobìnrin òun wà, ẹ̀mí àgbọ̀rọ̀ mi. Ó gbómi fún bàbá jọmọ́ mi, bàbá aráàlúwàlá ṣe. Bàbá ni wọn arábìnrin yìí, oyún inú rẹ̀, ọmọ tó fẹ́ fìdí láàyè, ọmọ olókìkí ló máa jẹ. Mo dúpẹ́ pé mo ní àrè tó fi wá tún tèmi ṣe. Ìyá ò bá ò rẹ̀ bóyá lọ́mọ. Bàbá wa, ìyá dáadáa níyà mi, ìyá ò ṣe mo dúpẹ́, ìyá tó fẹ́ràn ọmọ tó sì gbàdúrà lẹ́nu ọkọ, mo dúpẹ́.
Àmì ìṣọ̀rá la ilaha illallah. Ẹ dákun, ní la ilaha illallah.
La ilaha illallah.
Ẹ wí dáadáa lù jókòó.
La ilaha illallah.
Bá a bá ń pè olórin Ìsìlámù, olórin Ìsìlámù, olórin Ìsìlámù tí ó kọrin tẹ́wàá wò sùn pé ọ̀rọ̀ ọmọ ní Amiru Shuara ni.
Allah.
Alhaji Abdulwahid Àríyọ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ọmọ fi kọrin ọ̀hún níjọ́ òun golden voice. Ọlọ́run oníjọ́ láàrin ọ̀parun.
Àmín.
Ó fẹ́ràn àfa mi púpọ̀ jù.
Àmín.
Ó fẹ́ràn oníwàásí àgbáyé púpọ̀.
Rahimahullah.
Kọ́dà láìpẹ́ yìí ń ti ń ṣiṣẹ́ àfa mi lọ́wọ́ báyìí. Ọlọ́run ò ní jẹ́ ọ̀kánjú kú láyé.
Àmín.
Bẹ́ẹ̀ yẹn bá ti fẹ́ràn àfa mi, mo fẹ́ lè dẹrú òun tọ̀hún. Ó nídìí èyí ń kọ́ ni lónìí, yóò ti máa yé wàzírí bàbá wa Ṣáàzàlì.
Allah.
Níjọ́ àfa Ṣáàzàlì kúrò láyé, àwọn àfa àgádìrí wọ́n fẹ́ lè pé ayé ò sí mọ́. Àfẹ́yàn gbogbo wàhálà àfa lérí kọ́ mọ̀ wọ́n jẹ́ nǹkan ni. Ẹ máa wọ àwọn ọmọ àfa, àwọn ọmọ ọlọ́mọ ní màá dé èèyàn wájú àfa ẹ̀ ní rọ́mọ wọn láàrin wọn. Wàhálà àwọn àfa pọ̀, ẹ má jà dá mi lẹ̀. Khalifa Biyakini, nǹkan náà ń tì mí bíi kí n yà nú ọ̀rọ̀ àfa mi ìsìfẹ́ yà.
Rahimahullah.
Ìfẹ́ yà. Inna lillahi Ibadan futana.
Inna lillahi Ibadan futana. Taraku dunya wa khafu alfitana.
Bàbá wa sọ́dọ̀ ìdè ẹ̀rí ẹ̀wẹ̀ ni Ọlọ́run lọ́sàdúà tí wọ́n bí Ọbásanjọ́. Gbogbo tá a fa àgbà wíńdọ́ náà ìlọbásanjọ́ ń lò lọ́wọ́ yìí. Bí wọ́n yọ ọkọ̀ mi kan yóò tún bọ́ bì kan, ẹnu rẹ̀ yóò tún tọrọ, bó tún lò kátá ẹnu rẹ̀ yóò tún tọrọ. Ẹ bàbá tẹ́rí ẹ pé ó lóun kò nu bọ́ òun ọ̀sẹ̀ tí a máa nu board of trustee mọ́. Ọgbọ́n orí eré rẹ̀ máa ṣiṣẹ́ pẹ̀lú aago ni. Ìwọ tó lọ fẹ́ fi sẹ́lẹ̀ ọ̀wá kọ̀wé ọwọ́ afẹnu wípé yìí ṣe mọ́. Àwa ní rárá o, báwọn ọ̀bá rí ìwé ìwọ náà ló jẹ́ lérí wa lọ́nu. Ẹ máa wo bàbá wọn, àṣàdúrà àfa àgbà ni. Àwọn ẹni Ọlọ́run nù. Ẹ̀yin àfa tòní, ẹ̀yin ọ̀dọ́ àfa, àwúrò àwọn bàbá wálé àlórí wọ̀nyí. Bàbá wálé àlórí tó jòkó yìí, àwọn kọ́ àwọn ẹni Ọlọ́run ni. Àwọn àfa ọ̀dọ́ tòní ń bo là ń lọ. Bóòlù Ọlọ́run ó ti yanjú ọ̀rọ̀ wájú àlùkìyámà báyìí. Ẹ̀rí tá à ń kú pípípí ni ìwákùwà, ìlékùlé, ìfàkùfà, ìsàkùsà. Àwọn àfa kan bẹ láyé nísìnyí, ọ̀dọ́ bíi tèmi náà yìí náà ni wọ́n ń wọ́n yọra mi lẹ́ o. Ọ̀dọ́ bíi tèmi báyìí náà ni wọ́n. Wọ́n sì sọ àwọn olówó mi, wọ́n sì sọ wọn dẹdun arinlẹ̀. Bẹ́ẹ̀ bá dákọ̀ àfa lọ́dọ̀ olówó mi ò ní yóò tún ṣépè. Bí tí wọ́n ń bara wọn jẹ́, tí wọ́n láwọn ń ba àwọn àfa jẹ́ dé. Ń gbọ̀dọ̀ àfa ńlọ ní ìwó nulẹ̀ ìwó. Ẹni wọ́n bá ti sọ̀rọ̀ sí wọn ó sì gba owó lọ́wọ́ ẹ̀, wọ́n ó sì gbà tán yányán. Wọ́n mọ̀ wá gun ọkọ̀ tẹ́nìkan ògúnrú ẹ̀. Ẹ máa gbé ṣé kéwú náà làwọn yìí náà sì kíra. Ibo la wá ń lọ àlífà abilẹ̀ kí ni wọ́n ń béèrè tálẹ́ ní Ọlọ́run. Ẹ gbá ayé Ọlọ́run ni wà ibadur rahmani.
Wa ibadur
Là ń lọ sáàbọ̀ Ọlọ́run lé báyìí.
الذين يمشون على الأرض هونا.
Àwọn ọ̀dọ́ afá tòní sẹ́ni Ọlọ́run lè ní rẹ báyìí.
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
Alibàbí yẹ kínní àwọn ẹni Ọlọ́run Ọlọ́run júwe nǹkan ẹ̀fáyé. Àwọn ọ̀dọ́ àfa tòní ń bá yín sọ̀rọ̀ níjókòó. Àwọn kan lọ sí 419, wọ́n wá lọ Mọ́kà, wọ́n làwọn lọ tọrọ fẹ́nìkan tí ó rí gómìnà, wọ́n gba gbogbo owó ilé ayé lẹ́yìn wọn tán, wọ́n dé Káàbà, wọ́n wá ń sùn, wọ́n làwọn ń ṣàdúrà, wọ́n lówó ku 20 million tọ̀hún fún wọn ní nǹkan bíi 10 million, 130 làwọn gbà. Àfi báwọn bá ti dé Káàbà tá ibẹ̀ làwọn máa dúró sí, àwọn òsì ní sùn pẹ̀lú àwẹ̀ sí ni ó jẹ́ gómìnà yìí. Bàbá tọ̀hún náà wá gbọ́n, òun náà rán délígéètì kan, má jẹ́ wọn mọ̀ máa wò wọn kó wo ijọ́ ti fi ṣàdúrà. Òun tọ̀hún lọ wò wọ́n jọ kínní, wọ́n sun palaba oorun gbà wọ́n jẹun tán. Ẹ wà wọn àfa. Wọ́n sì kọ́kọ́ ń dé Mákà, wọn ò sí láwo kankan, eyín òkè eyín ìsàlẹ̀ ni wọ́n kọ́kọ́ lọ sí náà. Àwọn tó wá bẹ̀rẹ̀ ọ̀fẹ́ jẹ́jẹ́ gómìnà, bàbá tọ̀hún kò rí gómìnà jẹ́ dòní, kò yéé ṣépè, kò sì rówó gbà mọ́. Ẹ bá ń gbé ní ẹjá lọ́dọ̀ àwọn àfa, àwọn mí ọmọ àwọn àfa wo ni àwọn àfa gbájú ẹ orí sí kínní ni àwọn àfa wọn sọ dígbò ti dààmú gbogbo ilé lọ́tà tán ó dẹdun arinlẹ̀. Kí ló fà á? Àwọn bàbá tá a bá wọ̀nyí, bàbá tó jòkó yìí, wọn ò ní ìwò tẹ̀sùbá náà ní ìwò wọn. Ya Allah, ya Allah, ya Allah, ya Sattar, ya Rahman, ya Kahar, ya ntẹ́nfànù. Àwa tó ní ìwò ní ọ̀ríjínà, wọ́n ti kò síbi wọn ò ti dé tán, gbogbo owó ni wọ́n nílé. Àlífà wa ń béèrè ẹni Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run la wá jókòó tì í. Ṣéwù Búlálà lọ́fà, àwọn ẹni Ọlọ́run nìyẹn, ẹni Ọlọ́run ni wọ́n, wọn ò sì jẹ́ káyé ọmọ. Wọ́n ti wí fọlọ́run sájẹ́ máa ṣe bí wèrè báyìí, má jẹ́ wọ́n mọ̀. Bàbá ó sì wọ game pint, yóò sì kó tẹ̀síbá bíi 100 sọ́rùn, yóò sì wọ pẹ́ẹ́sì kan tí ó ti dọ̀tí, game pint látọ̀fà wà lọ́rùn. Àṣewàlí yìí Ọlọ́run. Wọn ó sì tó aago òlú kọ̀ọ̀kan láti ọrùn wọn báyìí, yóò sì déjìká. Bí ṣé òbúlára ti rìn nù. Ẹ̀wẹ̀ ni Ọlọ́run sẹ́mi wá lè wọ níkà láti yàyín dágége. Àwọn tó bá kọ́ pàdé mi pẹ̀lú níkà náà kọ́ mọ́ gbé náà, àfa Buhari ti ń sàṣàkúsà, ọ̀là gbé rí ẹ̀ ti ń yí. Wa ibadu rahmani alladhina yamshuna ala al-ardi hauna wa idha khatabahumul jahiluna qalu salama.
وعباد الرحمن
Àwọn ẹni Ọlọ́run tèmi.
الذين
Bẹ́ẹ̀ bá ń wẹ́ni Ọlọ́run ẹ̀yin ìjókòó, àwọn àwo ni Alukurani wà fẹ́ point wa ibadur rahmani, àwọn ẹni Ọlọ́run.
الذين
Bẹ́ẹ̀ bá ń wá wọn, òun làwọn tó ṣe pé.
يمشون على الأرض هونا.
Wọn a máa lọ lórí ilẹ̀ ẹlẹ̀ jẹ́ẹ́jẹ́ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, bí ìgbà tí ilẹ̀ ó lu mọ́ wọn lẹ́sẹ̀ ni wọ́n máa lọ. Bàbá aṣẹ́ àdámà, gbogbo wàhálà wọn láyé àti fọlọ́hún mọ ẹ̀dá ni wọn ò wáyé rárá. Àwọn ẹni Ọlọ́run. Ilé mélòó ni wọ́n kọ́? Ilé mélòó ni iṣẹ́ àdámà kọ́? Wọn ò kọ́lé mẹ́wàá, wọn ò kógún, wọn ò kọ́gbọ̀n. Bẹ́ẹ̀ mi bá sì rówó, wọ́n fẹ́ kọ́ 100 sẹ́ni Ọlọ́run. Àwọn bàbá wọn yìí, bàtà ẹyọ kan tí wọ́n ń bọ̀, wọn ò bọ́ bàtà 10,000, wọn ò bọ́ bàtà 20,000 tí wọ́n lọ ayé tán. Èyí tẹ̀mí bọ̀ yìí sídìí bàjẹ́ àbí kí wọ́n ń pè ní ẹ mọ́ ẹ mọ́ra sẹ́ni Ọlọ́run. Àwọn wọlé ni Ọlọ́run. Àwọn bàbá wọn yìí, bàbá wa Alhaji Àgbà nílọrin,
تعالى عنه.
Wọn ò ní yàrá agbára lọ́tọ̀. Bàbá Bàbá wa oníjókòó fi jókòó nǹkan dé talẹ̀ ní Ọlọ́run láyé rí. Àwa àbá tòní amọ̀mọ̀ nílé agbára láyé ìsàsípa Ọ̀yọ́ rárá.
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا.
Àfa nílé agbára. Olè ilé agbára, ilé agbára wo ló ní? Babalágége wọn ò nílé agbára. Ẹni Ọlọ́run ni wọn. Bàbá wa làájẹ́ àgbà, èèyàn ò lè purọ́ wọn fún mi, èmi wọn ni. Ṣé o Kamaludin, èmi wọn ni. Kò sí tó fẹ́ sọ pàlájẹ́ àgbà. Ta ló dé? Àwọn tọ́lábà wo lọ́wọ́ à ń bẹ̀? Kíní àwọn àbá ń pè yín jókòó láàrin mẹ́rin. Bisimilahi Rahman rahim kasi 33. Bọ́kàn rẹ bá ti gbàgbọ́, ọ̀rọ̀ rẹ yóò bíyà láyìlá yóò sì bíyà.
Allah.
Àwa tó ní àwọn òdìdí Alukurani, Ọlọ́run ní èrì yín yí.
وعباد الرحمن الذين
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا.
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا.
Bàbá wa àfàgbà ní bẹ́ńkálẹ̀ sífì máa mú jókòó ní bẹ́ẹ̀ lọ́ọ̀kan yìí. N bọ́lá ń lọ ẹ̀ wò bá ti ẹ̀ wò bá ti ẹ̀ wò bí abáyédé ni àlefa mi yẹ kí ni wọ́n ń béèrè pé talẹ̀ ní Ọlọ́run. Àwọn ẹni Ọlọ́run ní lọ́ọ̀kan yìí, àwọn là ń dákọ̀ yìí. Ìdásàlá ti ilé mélòó wọn kọ́ sáyé. Gbogbo àwọn bàbá wa ní gbódòfù, ilé mélòó wọn kọ́ sáyé. Basaru ládàǹgbà, ilé mélòó lọ́kọ́ sáyé. Àsùkù tí babalágbàjì, ilé mélòó wọn kọ́ sáyé. Mọ́tò mélòó wọn gùn. Àáfàá wa lè kọ̀rọ̀ tó bí bàbá wa Abdullahi Kudusi tòní. Bẹ́ẹ̀ yẹn bá mówó lọ, ọba yìí pé àáfàá ló fún bàbá wa lè kọ̀rọ̀ lówó, wọ́n gbà, wọ́n fi sábẹ́ àwọ̀ fúnra wọn. Tọ́ba ṣe kọ́ lọ́la kan, irú àwọn bàbá yìí lọ́ba wa tọ́ba yà kí wọn, bàbá ò ní gbóhùn lọ́wọ́ ẹ̀, wọ́n pè é fi sábẹ́ àwọ̀ mẹ́wọ̀n. Bàbá wa ṣe pé nìkan wọ́n wọ ẹnìkan tọkọ rẹ̀ kú, bàbá ń lè kọ̀rọ̀ wa pé múnú owó táwọn òkúrò ayé mú àwọn lọ́ọ́ fún wọn. Àmọ́ owó tí aláàfáà bá mú àbọ̀mọ́ké ọwọ́ wọn ni wọ́n gbà. Àmọ́ owó tọ́lọ́lá kan bá mú wa, àbọ̀ba, àbójóyè, àbólóṣèlú, wọ́n pè fisabi àwọn mẹ́ gbogbo tó lè gbé àwọn gbàwọ́ òkè gbé síbẹ̀, wọn ò ní ná yìí, wọ́n bùn yàn ni. Àwa tó ní beegun bá mowó dání àgbà sẹ́ni Ọlọ́run.
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
Àfa tó nígbà àfa tí ń bẹnu létí òsì kírun ń bọ́lá tìrẹ lọ́dọ̀ Ọlọ́run dé ebi irun ni. Wọ́n ń ká yìí láàfọ̀ jáde, àfa ní wo bọ́ọ̀lù nulẹ̀ yìí, sẹ́ni Ọlọ́run ni. Aládàrí tó olóhùn tó wá fẹ́ wo tàwọn Spain kò tún kí yìí wọn. Magribi tó wọ́n wá fẹ́ ṣe wrestling rọ́ọ̀kì àti sínà kò tún jáde. Àlàáfi sọláàtì lkhairu wàlfàdùlù ajima.
ألا في الصلاة الخير والفضل أجمع. أدام الله حياتكم.
Jọmọ gbé fọmọ kéwù rẹ.
ألا في الصلاة الخير والفضل أجمع لأن بها الأرقاب لله يخضع.
لأن بها الأرقاب لله تخدع.
لأن بها الأرقاب لله تخضع.
Bọ́ọ̀ bá lè lóhùn òkè lóhùn lẹ̀ ọba ńlá mu.
ألا في الصلاة الخير والفضل أجمع.
Èyí ṣe tó kírun.
لأن بها الأرقاب لله تخدع.
Faman qama lil takbiri lákàtí rahmatun.
فمن قام في التكبير لاقته رحمة.
Fakana ka abudin bàbá mawla uyakira o.
فكان كعبدا باب مولاه يقرأ.
Afa waziri, afa sasali, ẹ̀rí nbolo ti fẹ́ rí Ọlọ́run, ebi nù ni tiẹ̀ ti jẹ́ tó fi kírun. Ẹni Ọlọ́run sì ní ọ eri pẹ́pẹ́yẹ tán gbá gbogbo ooru ọ̀tán, wọ́n fẹ́ roru ọmọ wọn ò roru mọ́ lọ́jà ẹ̀yin àfa.
ألا في الصلاة الخير.
Gbogbo àṣírí láàrin gbó àrírí wọn mọ́, kí ló dé?
والفضل أجمع.
Ah, gbogbo àwọn ọ̀kẹ́rẹ́ sátán ń gbó torí yín ni.
لأن بها الأرقاب لله تخدع.
Ẹ̀rí eri ṣèbé, eri ejòlá, eri pamọ́lẹ̀, eri gbàgbà fúfú, eri kọ́búra, gbogbo ẹ̀ lọ́tán láyé.
ألا
Kílẹ̀ fi ń ṣe? Kílẹ̀ fi ń ṣe? Kílẹ̀ fi ń ṣe? Ẹ wá wẹ̀ tí ń jórí àparò pọ̀ mérí igúnnugún, ẹ lọ́ wò igúnnugún tẹ́rí ẹ̀ pa tọ́wá lọ́ fẹ́ fi sògùn owó ayé rẹ̀ dání rí ẹ̀ pa. Sẹ́ni Ọlọ́run náà ní afábíyẹ yẹ kínní. Bàbá sí fún mamu jókòó. Alábi sọlá tìlà khairu wal fadlu ajma'u. Àfààní jẹ́ ń bọ̀ sọ̀rọ̀ fi sọlá tìlà khairu inú òrùn lóore wa.
والفضل أجمع.
Wal fadlu ajma'u. Gbogbo tí ń jọ́lá ọlá ń bọ̀ wá fàyè. Gbogbo tí ń jọ́lá pátápátá lérí irun lọ́wọ́. Ẹ̀ rí pé fatia lẹ́ ń ké lérí irun ni. Fatia lẹ́ ń ké lérí irun àbí fatia kẹ́ǹké ni? Fatia lẹ́ ń ké. Alhamdulillahi rabbil alamin arrahman arrahim maliki yawmiddin. Máa wo tó ń bá bọ̀ bá fẹ́ parí ẹ̀ àwa ní àmín. Alábi sọlá tẹ̀lé khairu ìwọ́dé kírun èsẹ̀ ni Ọlọ́run.
ألا في الصلاة الخير.
Àfààní jẹ́ ń bọ́ sọ̀rọ̀ gbogbo orin yanyan tó ń wá. Ọ̀fẹ́ lówó, ọ̀fẹ́ gani, ọ̀fẹ́ kẹnu rẹ̀ ọ̀tọ̀rọ̀, ọ̀fẹ́ kọ́ ọmọ bọ̀ kílì ọmọ ọ̀rọ̀, ọ̀fẹ́ wọn máa dá ọ̀rọ̀ dúró dì ọ́. Fi sọ̀lá tẹ̀lé khairu gbogbo tíjọ́ oore inú ọ̀run ló wà.
والفضل أجمع.
Kọ́dà ọ̀la mo fẹ́ jọba ní bàbá wa Blasisi oníjókòó tòní ọbẹ̀ lọ́hùn lérí irun wọ́ lọ́hùn ọba ní o jẹ́ ń jẹ́ o Ọlọ́run ní Abdulaziz ó sì jẹ́ ọmọ bọ ilé ọmọ ọ̀rọ̀ àṣẹ rẹ wọ́n máa tẹ̀lé. Ọlọ́run lọ́mọ iye ọ̀rọ̀ tí wọ́n pa níwájú ọba tọ́ba ọmọ. Ọlọ́run lọ́mọ iye àbòsí tọ́ba yìí ọmọ nísìn yóò sì dájọ́ lérí ẹ̀. Ọba adéwájú Ọlọ́run wọn wà káwọ́ kan àbáyé. Ǹjẹ́ àwọn bọ́ máa rò pé ǹjẹ́ ti wo òde bá wa báyìí ọba Ọ̀yọ́ kọ́ yìí pẹ̀lẹ́ Aláàfin tọ̀hún kọ́ yìí èyí tí èsè mùsùlùmí tí sì máa wé láwàní ẹ tí pọ̀ bá wọn tí lè fẹ̀ yóò sì wé láwàní kì í sì ṣe mùsùlùmí. Òun náà dúró gbogbo àwọn ọba Ọlọ́run ó tò wọ́n jọ ọba kan ṣoṣo ní èfìrí òun lọ́ba Ìlọrin.
ألا في الصلاة الخير والفضل أجمع لأن بها الأرقاب لله تخدع.
Torí pé ìrun kíkí tẹ rí ni bọ́ọ̀ bá kí pẹ̀lú tẹríba òun lè yẹ fi lọ́dọ̀ Ọlọ́run dé ọ̀dọ̀dọ̀ Ọlọ́run tààrà pẹ̀lú ìrun kíkí. Àmọ́ famankọ́ malilta kibiri.
فمن قام للتكبير.
Ẹni ọba ǹdẹ báyìí tó wá gbé takbiratul ihram kábàrà tá a fi wọ̀run pé Allahu akbar. Làkàtí rahmatun.
فمن قام في التكبير لاقته رحمة.
Ẹ̀yin ìjókòó famankọ́ malilta kibiri làkàtí rahmatun. Ẹni ọba ǹdẹ tó lọ bí irun kíkí. Gbogbo tí ń bá ń jà àánú Ọlọ́run kò ní í já fúrú ẹ̀ yọmọ ara àánú Ọlọ́run. Irú ẹni tí ń kírun ni bàbá wa oníjòkó ni wọ́n jẹ́ fàkànà ká abudin bàbá màwùlá òyàkàrà o ọ̀dà gẹ́gẹ́ bí ẹrú tí ń kalẹ̀kùn Ọlọ́run Olúwa rẹ̀ ó sílẹ̀kùn pé kí ló fẹ́ wí.
Bọ́rọ̀ Ọlọ́run ti jẹ́nu. Níta nẹ́bì ni a ṣe èyí ò ṣe ẹ wá ń pè ẹlẹ́ni Ọlọ́run ni.
فمن قام
Èèyàn ń darí ayé lọ bí tí ọ̀dà ẹlẹ́ni Ọlọ́run ni.
لاقته
Èèyàn ń pè ayé síbi tẹ́ yóò ti jìyà wájú Ọlọ́run ẹlẹ́ni Ọlọ́run ni. Sẹ́ni Ọlọ́run gbogbo oru àwọn arìn láyé lónìí. Ẹ wo bí abáyé dé. Aṣọ tí wọ́n fi ń wẹ òkú, ó ti gbàgbé pé wọn náà ó kú, ó sì ń lọ tọrọ níta fi bọ́wọ́. Ẹ dákun, ẹ bá wẹ̀ kú náà kí ní ìbọ̀wọ́ wọn, ẹ dákun, ẹ má sọnù, mo fẹ́ lò. Sẹ́ni Ọlọ́run náà nù. Irú wọn bẹ nínú àwọn lè máàmù fa tọ́jà ìmáàmù mọ́sálásí. Omi ànídàkùn omi òkú díẹ̀ bá rọ́nù agolo rọ́ọ̀bù yìí. Ẹni Ọlọ́run náà nù. Àtẹnudí ń wá eyín ọ̀kankan òkú, òkú tó léyìn ọ̀kankan wọ́n sì gbé àmàdá ni àfìgbà wọn yọ. Sẹ́ni Ọlọ́run náà nù. Wọ́n rẹ́dí pé bó kú ní bá yanu pé a a a a Àjàdí yóò gba àbírí ẹ̀ yìí yóò fọ́ lámànú sàré yìí. Sẹ́ni Ọlọ́run náà nù. Tẹ̀sùbáàsì ní lọ́wọ́ ẹ̀ ńlógún tó kínní standing kámẹ́rà yìí. Sẹ́ni Ọlọ́run náà ni. Khalifa Abdul Yakini níjókòó tó ń béèrè talẹ́ ni Ọlọ́run. Àwọn ẹni Ọlọ́run rèé o. Àwọn bàbá àgbàlagbà tá à ń dákọ̀ wọ̀nyí, àwọn ẹni Ọlọ́run. Àwọn tẹ́ bù tí wọ́n ní wọn ò sì ní dáhùn. Wọ́n ṣàdúrà fúnra ẹni tẹ́ bá sọ fún pé abájá ń bu yín, wọ́n ní ẹ Ọlọ́run kọ́ sàmánà rẹ̀. Àwọn ẹni Ọlọ́run bẹ́ẹ̀ wí fún gbẹ̀yìn bú mi, wọ́n bú tèmi. Ẹ bá yẹ sọ fún pé lágbájá bu yín lánàá, abẹ́rẹ́ nu. Bẹ́ẹ̀ ń bá ń wá ẹni Ọlọ́run, àwọn tẹ́gbẹ̀ẹ́ ẹni Ọlọ́run sí lọ́dọ̀ ni.
فمن قام للتكبير لاقته رحمة.
Máa kírun, máa kírun látara àrùn ọ̀rọ̀dọ̀ Ọlọ́run dé pẹ̀lú wà pẹ̀lú àníyàn ọ̀rọ̀dọ̀ Ọlọ́run dé ọlọ́jẹ́ talẹ̀ ni Ọlọ́run.
من رجال الله.
Ntí Khalifa wa Abdul Yakini béèrè nu.
الرجال الله.
Ẹ̀yin ìjókòó àwọn ẹni Ọlọ́run.
شخص مكتوم
Wọ́n wọ́n pamọ́.
ويبكي على خشية الله.
Àwọn ẹni Ọlọ́run wọ̀nyí, Khalifa Abdul Yakini, àwọn ẹni Ọlọ́run bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ dá wọn mọ̀, wọn a máa sunkún lérí ẹ̀ṣẹ̀ tí wọ́n bá ṣẹ̀. Ẹrú Ọlọ́run kan bẹ sinna rẹ̀ ọ̀dà ọlọ́mọdé sọ pé sinna ni ọ̀pá láyé. Sinna àrùn yàn ojúmọ́ kan mọ́kọ́mọ́ àrùn yàn. Kọ́dà bí n ti ń gbọ́ lọ́dọ̀ ń tọ̀ ọ fẹ́ lọ Indian. Ń wá ń wá ọmọbìnrin tí ó tún mọ́ lọ́wọ́ lọ India, òun ò lè dá sùn. Wọ́n ní ọ̀dà bọ́ọ̀ bá gbé obìnrin wọ sàárè ìjọ tá a bá dì ọ́ tán, tá a bá yí ọ, bọ́ọ̀ bá gbé girlfriend wọ sàárè yóò sojú wájú ọ̀la.
شخص مكتوم.
Àwọn ẹni Ọlọ́run wọ̀nyí, Khalifa wa Abdul Yakini, wọ́n sì pamọ́.
شخص مكتوم.
Wọ́n yẹ hàn o, wọ́n yẹ fara wọn hàn, wọ́n pamọ́ ni.
ويبكي على خشية الله.
Bàbá wa Ìmáàmù Ṣàngó, ṣéfì màmú gbogbo Ṣàngó pátápátá, àwọn tá a wí wọn a máa sunkún lérí kíni?
على خشية الله.
Wọn a máa sunkún lérí ìbẹ̀rù Ọlọ́run.
ولا يمنعه شيئا. لا يمنعه شيئا عن ذكر الله تعالى.
Àwọn ẹni Ọlọ́run nǹkan kan ò lè hánà fún wọn rárá pé kí wọ́n má rántí Ọlọ́run kí wọ́n sì má dáa kọ ẹ̀.
ولا يكن كالذين قالوا
Wọn ò sì ní dàbí àwọn tí máa wí pé
آمنا
wọn aláàgbọ́ Ọlọ́run gbọ́.
وأطعنا ثم يتولى.
Gbogbo tó sì wí la tẹ̀lé. Àmọ́ wọn ò ní ṣe bẹ́ẹ̀, wọ́n yẹ yín padà.
ويكون في الدنيا
Wọn a máa wá wà láyé ní.
بقطع نفسه عن الشهوات.
Ayé ta ni wọ́n wà yìí, wọ́n máa gé ẹ̀mí wọn kú òǹbí gbogbo tí bá jẹ́ gbádùn, gbogbo tí bá jẹ́ gbádùn ayé ẹ̀ ní rẹ́ni Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ̀ ní rẹ́ni Ọlọ́run bí gbogbo tí bá ń jẹ́ adùn ayé, wọ́n ó jìnnà sí. Wọn ò ní wọṣọ kún o kó sẹ́sí bí àlùbọ́sà bí tèmi yìí. Wọn á sáfáyé àwọn ẹni Ọlọ́run nù.
وكففت لسانه.
Wọ́n á sì kó àwọn wọn, wọ́n á kó níjànú lè fáànù àwọn wọn, wọ́n á kó níjànú.
عما لا يأني.
Lára ntí ọkàn wọn, gbogbo ntí ọkàn wọn là wà ń dá sí láyé lónìí. Ẹ nírẹ́ ni Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀, gbogbo ntí ọkàn wọn là ń dá sí.
ويتزود كزاد المسافر.
Àwọn ẹni Ọlọ́run tó béèrè Khalifa Abdulyakini, wọ́n á sì máa palẹ̀ mọ́, wọ́n á máa pèsè gẹ́gẹ́ bí ẹni tí ń dirù tó fẹ́ sí ìrìn àjò.
وخلص عمله من الرياح.
Iṣẹ́ wọn a sì mọ́, wọ́n fọ iṣẹ́ wọn yóò mọ́ kú òǹbí kọjá kárí mi kárí mi làwọn ṣe láyé lónìí. Àṣàlágbọ̀n ṣe Ọlọ́run, èmi bàbá àdínní gbogbo òjòkó kálukú àgbẹ̀ ẹ̀dákẹ́ ẹ̀dákẹ́, bàbá àdínní fẹ́ sọ̀rọ̀ yóò ṣe kárí mi nù. Alhaji Mahmood Muhasinu àti Alhaji Karim Ajinikirun lọ́dún yìí àti màmá wa tó ń pọnmi sílé àlùwàlá kí gbogbo wọn sábà gbọ́ màá rán wọn Mọ́kà. Kálukú àgbẹ̀sọ̀lá láàlú Ọlọ́run ní bàbá àdínní òní ládàmọ́.
وخلص عمله من الرياء.
Àwọn ẹni Ọlọ́run wọ̀nyí wọn amúṣe wọn, wọn akókó látara kọjá kárí mi, wọn èsè kárí mi lérí kankan.
ونيه نية الخير.
Àníyàn wọn, àníyàn àwọn ẹni Ọlọ́run, àníyàn rẹ ni wọn èlà níyàn bú.
ويصلي.
Wọn a sì máa kírun òrí báwọn, wọn a máa kírun.
ويصوم.
Wọn a sì máa gbààwẹ̀. Wàláyé àfa àti ìgbàwẹ̀ mbẹ ń bọ̀ àfa àti ìgbàwẹ̀ mbẹ.
Bẹ́ẹ̀ni sà.
Mo rìn títí a lọ ṣe wá sí ìlú kan, mo bá rìn díẹ̀. Ah, ah. Lẹ́gbẹ̀ẹ́ ilé oúnjẹ, àwọn ìyá tí wọ́n ta yẹn lẹ́gbẹ̀ẹ́ ojú ọ̀nà báyìí kankan bíi kéwé ọ̀gẹ̀dẹ̀ ó bo bẹ̀ nkankan. Ǹjẹ́ èmi sì tọ̀ tán, màmá ẹ dákẹ́ fún wa lómi. Ah, ẹ kò kalẹ̀ o, ẹran ẹgbẹ́ ìyẹn ṣe gèlè tí wájú àfa mu ni. Ah, n bá ṣe ń jí mọ bí n ti ń tọ̀ wọn ìtọ́ mo ní ìtọ́ ìyẹn tí wọ́n á ro tàfà pé ìwọ Ọlọ́run hey a ti ṣe ń jọ àlìkè àmọ̀ báyìí àfa ní jẹ yẹn ni láago 2 kọjá lọ́sàn. Ẹ wà fa irú yóò yẹn wọn náà mọ̀ pé ẹ àwọn àfẹ́ ìgbé àwẹ̀ fa ṣe gbọ́n nǹkan. Gbogbo orú àwọn àfa jẹgẹjẹgẹ tó wọ ayé wá lónìí, àwọn àfa zamani, àwọn àfa oníwo, àwọn àfa ọláyàjọ, Ọlọ́run ó palẹ̀ mọ́ yín tán lẹ̀.
آمين.
Ẹ ní basẹ́ àwọn sálìhínà, ẹ ní basẹ́ wọn jẹ́. Bá a ti ń bẹ ní wọn bẹ lára wa ní irú wọn nísìnyí wá sí tiwa yóò ní ta lọ́dọ̀ wọn, kò lè ta lọ́dọ̀ rẹ̀ n bò ṣe pé sẹ́ ẹjẹ́ ànámọ̀ lọ́wọ́ afáyé sí. Ẹ ẹ̀ka wa alájà a ti ń retí látàrọ, àbá mi ọmọ jìyà lọ́dọ̀ rẹ̀, a ti ń retí látàrọ ìfún mọ ní àwọn mítìn tẹ kí n lọ. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀ nílé agbára. Àyàtọ̀ ń ṣe bí tòótọ́ ni. Ẹ ṣe gan, àwa náà ti ń kánjú bọ̀ látà ṣé ẹni Ọlọ́run ò sì tó àwọn àfa àsàmọ́ ni ó tó yìí, ẹ̀yin tọ́lọ́run ò tó. Wọn ó sì mọ àwọn alájà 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 wọlé lóòótọ́, wọn ó ti fi nǹkan ba nínú yàrá tọ̀hún, wọn wà wọ yàrá agbára wa. Àwọn tẹ̀sùbà kan sì ń bí àmọ́ bí wọ́n ti rí kòǹgbà kòǹgbà yẹ kọ̀ọ̀kan tó kíní lásìbíkà yìí, àmọ́ bí wọ́n ti rí bí wọ́n bẹ̀ wọ́n kí wọ́n bá wọn gbẹ́ ní o, Ọlọ́run nìkan ló yé sí. Wọ́n kọ́ gbé kalẹ̀ báyìí, ọkọ̀ ṣe bí jù lálóhùn wò ni wọ́n kúrọ́ nù. Àfi tán bá gba owó ẹni nì tán bá sọ́dún lùsì kalẹ̀. Àwọn tá a wá tá a jọ ń bẹ̀ láyé lónìí, nǹkan díẹ̀ wà tó wọn mọ́. Bẹ́ẹ̀ bá sọ fẹ́ẹ́ lómi pé ẹ gbogbo ní tí ẹ bá wáyé Ọlọ́run ṣàánú yín. Bàbá ti pa àwọn ọmọ ní tẹ́ bá ké Yàsín 41, Suratul Mulku 41, Yàsín náà 41, Ọlọ́run ṣàánú yín. Ẹ máa wò pé Yàsín sàwákà lérí ní táwọn wáyé. Ọlọ́run wá da àwọn àfọ olòṣì wọn ní sáyé. Àwọn á ní kò sí wàhálà, á ná yín 1.5 bẹ́ẹ̀ ní bímọ irọ́ ni sóòjì gbé ni. Ìyá tiẹ̀ ń tọmọ ní àbí bàbá rẹ̀ ń tọmọ tó ti pé wọ́n gan wọ́n sun kíkún wọn tó bí ọ ni wọ́n wá ọ wá òun ò rí ọ. Ibi abáyédè ni àwa ń béèrè talẹ̀ ní Ọlọ́run. Ẹ̀hìn.
ويدعو الله في كل يوم.
Àwọn ẹni Ọlọ́run wọn èsì gbẹrẹ sígbà àyà obìnrin olóbìnrin rárá. Ẹ wáyé ni àwọn ọ̀dọ́ àfọwọ́sì sí gbẹrẹsẹ nítorí pé kọ́dà bí dókítà bá gbé dání, dókítà ń dà níyàn ni ara rẹ̀ yóò lè. Wọn àfa wa gbé dání báyìí ní wọn sí gbẹrẹ. Ọwọ́ alábẹ́ ẹ̀bẹ̀ lòún fẹ́ sí gbẹrẹ sí. Ẹ wà àfa sẹ́ni Ọlọ́run náà làwọn, sẹ́ni Ọlọ́run náà làwọn. Àfa tó ní kí wọ́n bá ń gbé placenta ọmọ wa, Ńlá wọn ó lò sẹ́ni Ọlọ́run làfẹ́ yìí, placenta ibi ọmọ, sẹ́ni Ọlọ́run náà nìyí náà.
ويدعو الله في كل يوم.
Wọ́n ń lọ fi kulli yawmin. Ẹni Ọlọ́run ó sì máa bẹ lọ́run gbogbo gbani.
ويحب لأخيه ما يحب لنفسه.
Ẹnìkan náà ní ẹ dàpọ̀ ẹsẹ̀ kíá. Wọ́n ní kí bàbá wọn máa wọlé, wọ́n ní kí bàbá wa Khalifa Salati wọn máa wọlé. Ẹ Ìlọrin mà dànù lù o, ẹ wí la ilaha illallah.
La ilaha illallah.
Ẹ wí lẹ́ẹ̀kan sí káwọn tí ń bẹ nínú ìgboro ọmọ pa ń bẹ ní.
La ilaha illallah.
Bàbá wa Khalifa Salati, Ọlọ́run ò ní kánjú pa yín.
آمين.
Àmín.
Ọlá pé nínú àwọn àdúrà tí wọ́n ṣe ń lé yín tó gbà lèmi náà.
Bẹ́ẹ̀ni, insha Allah.
Nínú àwọn àdúrà tí bàbá wa Nda Salati ṣe tó sì gbà nínú ẹ̀ lèmi náà. Dandan ni bẹ́ẹ̀ ń bá rí ọmọ kínkínní ilé Salati àfi kí n pọ́nlé.
Allah.
Tọrẹ ni ó tẹ̀lé bàbá mi lọ ní sọ̀tàn fún mi, ń sì ń bẹ láyé kéèkú. Ọ̀rẹ́ bàbá mi ni. Ó ní jọ bàbá mi ń wá àfa tí ò tí ì rí bí. Bàbá mi wá lọ́dọ̀ Nda Salati. Àwọn bàbá mi ò súnmọ́ àfa. Bàbá wo ikú tí lókè àpòmù ló súnmọ́ àfa. Àwọn wa mú ọlọ́dọ̀ Nda Salati. Ẹ Ọlọ́run fèrèjì bàbá àti ńlá kọ́ mọ́ wọn lérí.
Àmín.
Ńgbà wọn wà lọ́dọ̀ bàbá wa Nda Salati, ọ̀rẹ́ mi yìí ó lóun fẹ́ bí àfa ni. Àfa sáwọn òun bí ni. Ah, láì bá wa gbélé, láì mọ́lé wa, láì mọ̀yá mi. Bàbá wa Nda Salati àgbà wa ní ekuti ìyàwó rẹ̀ ti ń bẹ nínú oyún lé ọlá Sheikh Abdul Kadir àfàlẹ́ ti ń bẹ nínú rẹ̀ wọ́n jẹ. Lèmi Buhari mo bá wáyé wá mo ṣe dénú.
Allah.
Mo wá wáyé ọ̀hún wá, mo wá di jàngbọ̀n. Mo wáyé ọ̀hún wá, mo wá di kàyà. Mo wáyé ọ̀hún wá, kọ̀sẹ́ ni ó lè kó mi àfi tí n bá dákẹ́ lọ́sẹ̀. Ọlọ́nkọ́ wọlé gbígbàdúrà tí ń bẹ nínú ilé yín. Ọlọ́mọ sọ̀lẹ́ náà dahoro láyéláyé.
Àmín.
Má sọ̀lẹ́ ń dá Salati dahoro láyéláyé.
Àmín.
Àmín.
Láti gbódò fún débi ẹ wà ní. Dákun Ọlọ́run, omi àlùbáríkà ní kọ́ máa wà ń bẹ̀ ń gbogbo ìgbà.
Àmín.
Ọlá Qur'anul Azim.
Àmín.
Ntí ó ṣe yín táàfin máa gbé yín kí táàfin máa wá sunkún, Ọlọ́run oníjọ́ ṣẹlẹ̀ sí yín.
Allahumma àmín.
Ọlá àfa mi tá a gbé kí tẹ́ ẹ dákẹ́.
Àmín.
Ọlá Qur'anul Azim.
Àmín.
Ọlá àyà tó bí àfa mi, ọlá àbá tó bí.
Àmín.
Gbogbo tí ó ṣe yín láyé tẹ́ fi wá fẹ̀yìntì. A tómi ọmọ á dà lójú yín lómi ìbànújẹ́, Ọlọ́run oníjọ́ ṣẹlẹ̀ sí yín.
Àmín.
Ọlá bàbá ń dá àgbà.
Àmín.
Ọlá àwọn tó bí àwọn náà. Ẹni bá fẹ́ wà lìjẹ́ náà kò ní àmín.
Àmín.
Tó.
ويدعو الله في كل يوم.
Àwọn ẹni Ọlọ́run bàbá wa Salati tòní, àwọn ẹni Ọlọ́run tá a wá ń wí, wọn a máa bẹ lọ́hùn ní gbogbo gbà. Ṣé wọ́n ń ṣàdúrà? Wọ́tọ̀ lọ́wọ́ hálùwà fún yàn. Bàbá ń bàbá bí ìbá ṣe kọ́ lọ́hùn wà níyàn rẹ̀. Ọlọ́wọ́ hálùwà fún oníjọ́ méje. Ọmọ gbàwé ó sì máa ṣàlàyé ẹni Ọlọ́run wọ́n máa ń tán lẹ̀ díẹ̀díẹ̀, àwọn tí máa ń sẹ́kù mọ̀ ni. Wọ́n ti sọ fún yín kó sèmi náà lẹ́ni Ọlọ́run ni, èmi ìsẹ́ni Ọlọ́run. Àwọn àwà tí wọ́n ń wí wọ̀nyí ò sí lọ́wọ́ tèmi náà. Ọlọ́wọ́ hálùwà, ẹ̀yin àfa sàmánì tẹ wo ayé wa, ọlọ́wọ́ hálùwà, gàrí bẹ́ńbẹ́ń, kọ́dọ̀ tó mu sìgá ìtúnra òun náà bẹ́ẹ̀ nulẹ̀, ọwọ́ àtìlẹ̀kùn ọlọ́wọ́ hálùwà, ọ̀ ń gbá sìgá yà níbi òtí hálùwà náà nù bá, ó sì mú gàrí, ọmọ bó ti jáde tó ràn wọn níyàn àbà, ó sì ti gbowó hálùwà. Sẹ́ni Ọlọ́run náà nù ó tiẹ̀ rántí ijọ́ kan ní ẹsẹ̀ gbèjì ọ̀ rántí ni. Báwo ni Ọlọ́run bá ti ń kú lórí lẹ́lẹ̀, ayé ó sì máa díjú, ẹ̀rí pé ń ti ń díjú, ẹ̀rí náà tán ìnà NEPA, ẹ̀ sì gbọ́dọ̀ sanwó ẹ̀, sáyé ò ti díjú. Rìfánárì ti yín ẹ̀ tí rí ń tẹ́ fi kọ́ rárá, ẹ̀ wò gánà níjọ́ òun bẹ̀rẹ̀, wọ́n ti parí rìfánárì ń ti ń ṣiṣẹ́. Ẹ wá ní òní rújú. Báwo ni Ọlọ́run bá ti ń tán. Àlà ardu tahaya idha ma asha alimuha.
Al-ardu tahaya idha ma asha alimuha.
Bàbá wa Àlíbà Mata yamuti alimu minha yamuti tarafu.
متى يموت عالم منها يموت طرف.
Al-ardu tahaya izama asha alimuha.
الأرض تحيا إذا ما عاش عالمها.
Níjọ́ babaláyé ege ti lọ, tí bàbá wa Alhaji àgbà ti lọ, tí ndásàlá ti lọ, tí gbogbo wọn ti lọ bẹ́ẹ̀, tó ní wàásì àgbáyé ti kọjá láyé bá ń díjú.
الأرض تحيا
Ìzámà àṣà alimuha.
إذا ما عاش عالمها.
Mata yamuti alimu minha yamuti tarafu.
متى يموت عالم منها يموت طرف.
Wọ́n tún wí kejì náà, al-ardu tahaya ìzámà lẹ́gẹ́sù alábẹ́ha wàyìnà abá àdàfi àkìnà fi ha talafu. Nǹkan mẹ́lẹ́dọ̀ àwọn afa pọ̀.
أدام الله حياتكم.
Njẹ́ àwọn ẹni Ọlọ́run tí Alifa Abdul Yakini tó béèrè ti ń lọ. Ṣáàjì ní Zambo ẹni Ọlọ́run ni.
رضي الله تعالى عنهم.
Bí ebi àṣẹ ẹni Ọlọ́run ni ẹ̀ wòye múdà tó lò ní, ó sì mí ayé lọ́tún mi lọ́sì. Ọlọ́run làwa ní jẹ́ ọpẹ́ ńbẹ̀, ó níbi afẹ́ lù ọ́ sí. Ọlọ́run tún wo ìdásàlá àwọn ẹni Ọlọ́run bá àwọn ẹni bá ṣe bá àti wọn àìtọ́ sọ́kù. Ọlọ́run ló níbi mo fẹ́ lò yín sí ẹ̀ ní pẹ́ńbẹ̀. Èwo ló kù lẹ́mìí tó ìdásàlá ti àgbà nù wọn?
رضي الله تعالى عنهم.
Àwọn ẹni Ọlọ́run lọ ni. Lafawa ni al-ardu tahaya idha ma aasha alimuha. Àmọ́ mata yamuti alimu minha yamuti tarafu. Bọ́n bá ti ń kú ayé sì mọ́ dojú. Ní ìjú lẹ́gbẹ̀ẹ́ lè Shina Peter plane jambẹ̀ nísìn. 150 tí wọ́n bẹ̀ ń bọ́ọ̀dù nínú ẹ̀ wọ́n sì kú tán yẹn. Èyí wọ̀n kan ẹ tún wá ẹ wo Lagos Ìbàdàn expressway àbí kíni ẹ wà sanwó tírélà bíi méje àbí mélòó. Ẹ wo nǹkan. Ẹ dákun ẹ̀yin Èkó, ẹ wo iye tírélà tó wá jóná lẹ́sìpírẹ́sì. Ń bí yín léèrè fire service sí òsì lẹ́kọ̀ọ́, fire service sí òsì ní Mòwe, fire service panápaná sí òsì ní ibodò tó súnmọ́ bẹ̀rẹ̀, sí òsì ní Ṣàgámù, sí òsì ní Báfò. Àwọn olóṣèlú kan wá gbá tiẹ̀ wọ̀n tá a bá kúkú tá a bá kúkú káwọn máa gbádùn owó yìí lọ. Nígbà tó lọ́n bá pa yín kú, ṣé wọn ká pa kí wọ́n panápaná ò sí ni tí gbogbo ẹ̀ fi wá jóná tán bá. Báwọn ẹni Ọlọ́run bá ti ń tẹ́ lórí ilẹ̀ ẹlẹ́ àdánwò tá a máa rí láàrin wọn. Àwa abira rẹ léèrè sẹ́ni Ọlọ́run ni ọ́, wo yàrá rẹ, wo kọ̀rọ̀ rẹ, àáfà tó ní pẹ̀tùpẹ̀tù lọ́wọ́, sẹ́ni Ọlọ́run ni ọ́.